Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
UK ti gbàlejò. Àní pé ṣé mo kọ́ àwọn ará UK ló dá sọ̀rọ̀ Mohbad jù? Ẹbí wọn pé meeting wo náà ti ṣe pẹ̀lú Ìyábọ̀ àtọkùnrin àtobìnrin wọn orí social media náà ti lẹ́nu. Àwọn ajá akáyín, àwọn ajá akáyín, toothless dogs. Bí Ìyábọ̀ Òjó bóyá dé UK yẹn, mo rò pé máa ti sáré pè sí meeting pé, "Ah, Ìyábọ̀, kí ló ṣẹlẹ̀?" Onínú ilé ni Mohbad kú sí, àwọn òun ló pa sínú ilé jàre. Tó bá ti kó UK sí, ẹ máa rí wọn lórí TikTok, wọn á máa yẹ yẹ yẹ. Èèyàn kan gbọ́dọ̀ fẹ̀mí ẹ̀ lẹ́fẹ̀ẹ́ yìí. Èmi tí mo ti gbọ́n wá fún wá fún wo aṣọ tó bá dọ̀là ká wá unbox sí. Èmi àkọ́kọ́ àfọ̀bù Ọlọ́run ò ní jẹ́ àwọn eléyìí. Ah, Yorùbá, Yorùbá, ìgbà tí mo rí ìyá ọmọ Uche, ìyá àdókòkú Uche Maduka, àbí kí náà ń pè, Yorùbá ní ìyá ẹ̀, Yorùbá.